Ní bail o, wọ́n ti release Ta lọ́lọ́run. Ó yẹ máa jẹ́, máa yọ̀, ẹ jẹ́ lọ máa ń kára. Ó yá, congratulations, oh, and jubilation, ah, celebration, oh, to our nation, eh? Congratulations and jubilation, ó yá, celebration in our nation. Welcome Ta lọ́lọ́run, welcome, welcome Ta lọ́lọ́run, welcome ooo. Wọ́n ti fún Ta lọ́lọ́run ní bail, wọ́n ti release ẹ̀. Ẹ fẹ́ gbọ́, ẹ ti ń jó, ẹ má ìjó wàláì. Bail condition Ta lọ́lọ́run, sellotape náà fi wọ́n. Bail condition Ta lọ́lọ́run, sellotape ni wọ́n fi wọ́n o. Wàláì, Ògún gbọ́, kò kí ń ṣe tape rule o, sellotape. Pé tape rule ní one two three dé gbì, one two three dé gbì ni o, kì í ṣe 1 to 100 ó tó gbì. Àmọ́ tẹ sellotape, ẹ kàn máa fà á lọ ní pọ́n. Ẹ fẹ́ gbọ́ Ta lọ́lọ́run, wàláì, ẹ má rẹ́rìn, ẹ jẹ́ agbọ́ condition, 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 condition. Ó yá.
Wà ní 77. Ẹ bá mi.
Ẹ bá wa ṣí ẹ, ẹ bá wa ṣí ẹ, ẹ bá wọn ṣí ẹ yín, ẹ bá wa ṣí ẹ, ẹ bá wọn ṣí ẹ, ẹ bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ, ẹ máa ṣí ẹ, máa ṣí ẹ, máa ṣí ẹ, ẹ bó kó lọ fà.
A interview.
Ẹ wọ́n fẹ́ interview lọ́ọ̀yà wa.
Lọ́ọ̀yà wa tó jẹ́ ìjẹ́ pàtàkì tó jẹ́
Ẹ bá lè máa ń kí lọ́ọ̀yà bàbá wọn òkúta gidi. Sàlámù alẹ́kùn.
Wabarakatuh, lọ́ọ̀yà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
As seen on Facebook ni o, it's in public domain.
Orúkọ mi
Seen on Facebook, public domain ló wà. Àwọn ọ̀dẹ̀ náà sọ wọn kà bá wọn pín, kà bá wọn ṣí àì.
A rí pé bí case tó ní ṣe lọ, a fẹ́ kí ṣàlàyé bí ó ṣe lọ fún àwọn ará ilé.
Lọ́ọ̀yà Abdulkadir nìyẹn.
Alhamdulilayi.
Alhamdulilayi.
Alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. So a dúpẹ́ fún Ọlọ́run pé case tèmi yìí pé ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. In fact, in terms of security, kò sí Àwọn security, normal security tí wọn ò fún anybody ní access sí court.
Kò sí wàhálà, kò sí problem.
Everywhere, everything dey wà well coordinated. So a dúpẹ́ fún Ọlọ́run.
A dúpẹ́ fún
Ìgbà tí court jókòó ní around 9 o'clock, gẹ́gẹ́ bí gbogbo àná ṣe mọ̀ pé that's the official time tí court máa ń jókòó.
Ògùn ṣeun.
So bí wọ́n ṣe jókòó, wọ́n pe case wa. So complainant yìí dìde, wọ́n counsel to complainant, wọ́n dìde, wọ́n announce appearance wọn alongside with nine others, léyìí tó túmọ̀ sí pé àpapọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà tí a bí ẹ̀ lè
Oh, 10 làwọn lọ́ọ̀yà tó wá lẹ́nu òkè, wọn pé 20.
After that, counsel to the first àwọn náà dìde, tó jẹ́ lọ́ọ̀yà Talọ́lọ́run, àwọn náà announce appearance wọn pẹ̀lú èèyàn kan.
Bóyá 20 lọ́ọ̀yà náà gbà ń jọ.
So later ni counsel ti bàbá Tèdè ò wà ní kóòtù ní àárọ̀ yìí as at the time tí kóòtù fi jókòó. Then bàbá Tèdè náà tètè dé kóòtù. In fact, as a result of that, Counsel complainant tí wọ́n lead wa, tí wọ́n jẹ́ Mr.
Yóò tún ní di wàhálà.
YY Ajíbádé, torí kò sí ọ̀gá wa US náà ní around, so wọ́n jẹ́ kí kóòtù mọ̀ pé kò sí second defendant yẹn, bàbá Tèdè, lára, kò dẹ̀ tún sí lọ́ọ̀yà ní around. Àwọn ò dẹ̀ mọ reason tí wọ́n fi wá wípé so it could be the reason that probably they are not ready to face their trial.
Bóyá ní wọ́n ní ibòmíì tí wọ́n lọ.
So pé kí kóòtù kí wọ́n revoke bail bàbá Tèdè, kí wọ́n dẹ̀ issue bench warrant against bàbá Tèdè.
Àwọn ṣe Revoke kẹ̀.
Then àwọn surety bàbá Tèdè náà sí kóòtù. Lọ́ọ̀yà wa náà tó a tún plead fún kóòtù pé kí kóòtù tún issue summons against àwọn sureties tí wọ́n wá sí court Wá sí kóòtù àti tí reason tí bàbá Tèdè ò fi wà ní kóòtù.
Àmọ̀dáre Aláàjì 2024.
But later on, after ìgbà tí kóòtù wá ní kí lọ́ọ̀yà Talọ́lọ́run náà káwọn náà sọ nǹkan kan nípa ẹ̀, àwọn náà wá plead on behalf of the bàbá Tèdè pé kí wọ́n jọ, kí wọ́n má
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Because a lè sọ nǹkan tó fà á tí wọ́n fi wá pé Lọ́ọ̀yà ìyẹn, lọ́ọ̀yà bàbá Tèdè, pé he always come to court on every adjourned date, pé so àwọn ò lè sọ pé nǹkan báyìí ló fà á.
Ẹ ṣeun, ẹ ṣeun lórí yìí o.
So for that reason, court wá ní okay, if that's the case, court wá give ruling. Nínú ruling court, court sọ pé àwọn revoke bail bàbá Tèdè, kódà àwọn ti issue bench warrant wípé kí wọ́n gbé bàbá So wọ́n dẹ̀ ti ní kí wọ́n gbé àwọn sureties wọn náà pé reason tí wọn ò ṣe wà ní court àti ẹni tí wọ́n ṣe onídùúró fún.
Kọ́nù tún gbé Aláàjì. Alálọ́bọ̀. Kò dáa bẹ́ẹ̀.
But at the end of the day, ìgbà tí kóòtù ka ruling lọ in respect of Talọ́lọ́run's bail.
Wọ́n pè ní náà adjourn fún ruling ké bail Ta lọ́lọ́run. So wọ́n ka ruling bail yẹn lọ́wọ́, òun ni bàbá Tèdè àti lọ́ọ̀yà wọn ni wọ́n wọlé. So immediately tán wọlé náà, so wọ́n ṣáà come to continue pẹ̀lú ruling yẹn, but ruling tí kóòtù kà lẹ́yìn òun ní pé kóòtù rí i pé in the interest of justice, ó dáa kí àwọn fún Ta lọ́lọ́run ní bail, because case tí ó ń stand ìyẹn, case ẹ̀sùn tí a fi kàn án pé is a bailable offence.
Ayọ̀ abala títí. Bailable offence ni.
So refusing to grant bail and nígbà táwọn Ẹni tó jẹ́ case partner ẹ̀, bàbá Tèdè, táwọn ti fún ní bail ní last one, pé so àwọn ò ní ṣaláì má fún òun náà ní bail, pé in the interest of justice, pé àwọn ò
Silence is golden. But sometimes we need to speak up. Adúpẹ́, ó ti di bailable offence nísìnyí.
Kóòtù dẹ̀ fún ní bail. Àwọn condition bail Ta lọ́lọ́run òun náà nìyí tí mo fẹ́ kà.
Ẹ bá gbọ́ condition bail.
Kóòtù ní pé kí ó provide surety méjì.
Surety méjì.
Then bail sum tí kóòtù fún is ₦500,000 each Fún surety kọ̀ọ̀kan.
five hundred thousand. Ẹ ti ṣe mistake, sir.
Surety méjì, but each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní up to 500,000 ní àkáǹtì ẹ̀, àwọn méjèèjì.
Sir, ẹ ṣe mistake. Ẹ correct ara yín, sir. Ẹ kọ.
Oh, sorry, ₦5 million, yes.
Mo pé five million ní.
Sorry, five million naira ni, yes. Mo ṣe mistake ni, ẹ má bínú, èmi mo tún bá wọn reduce owó wọn.
Àbínú, sir.
Èyí tó wà lẹ́nu mi ni tí wọ́n gbé fún bàbá Tèdè ní last week, but ₦5 million ní bail sum Ta lọ́lọ́run.
Bàbá Tèdè, ó mà ṣe o.
Wọ́n ní each surety, surety méjì náà fún wọ́n á ní each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní ₦5 million ní àkáǹtì òun before the court.
five million Number one.
So secondly, ẹni ìkan náà àwọn surety, àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ reside within the jurisdiction of the court.
Wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin.
That is, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n gbé Ìlọrin. Then ara condition ẹlẹ́ẹ̀kẹta ni pé ìkan nínú àwọn surety yẹn, ó gbọ́dọ̀ ní landed property tó ní C of O, kì í ṣe pé bóyá ordinary document kan, tó ní C of O nílọrin bí.
tó ní C of O.
Then ẹlẹ́ẹ̀kẹrin ni pé community leader, ó gbọ́dọ̀ jẹ́ community leader kan, ó gbọ́dọ̀ jẹ́ lára àwọn surety tí ó dúró fún. Mọ́gàjí, aláǹgbá, dáúdù, àwọn nǹkan tí kóòtù ń refer sí as community leader àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. So wọ́n dẹ̀ ní ó gbọ́dọ̀ show, irú àwọn surety tó fẹ́ wá yẹn náà, ó gbọ́dọ̀ show evidence of tax clearance, nígbà àwọn san tax àwọn déédéé fún gọ́ọ̀mẹ̀ntì Kwara State. So àwọn condition tó fi lélẹ̀, tó bá ti lè meet up láàárín sí ìsago 4, kódà Ta Ọlọ́run, I don't know bóyá ó free.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Mi ò lè sọ bóyá ó free, but tó bá lè meet up condition yẹn, ó ti free níwájú upper area court. So court ti free ẹ̀, upper area court.
Ẹ dákun, gẹ́gẹ́ bí ìbéèrè mi, ó ní wípé tó bá meet up pẹ̀lú àwọn condition tí wọ́n gbé sí, ṣé ó sì lè lọ lé? Torí pé a gbọ́ pé ilé ẹjọ́ kan ti gba bail ẹ̀ tẹ́lẹ̀
Ṣé ń gbọ́?
Tó lè lọ lé?
Based on the little knowledge tèmi ní, tí court bá court of competent jurisdiction tó bá remand èèyàn, tí another court of competent jurisdiction tí yẹn bá fi ẹni yẹn, tó dẹ̀ jẹ́ pé different case ni wọ́n ń try, you understand, in as much tó ti jẹ́ pé kóòtù kan ti remand ẹni yẹn prior to the time tí kóòtù míì fún ní bail lọ́dọ̀ tiẹ̀, so kò ní lè lọlé until tó bá tó lè gba freedom ẹ̀ ní kóòtù tí wọ́n ti remand ẹ̀ yẹn àbí kóòtù tí wọ́n ti refuse bail ẹ̀ in the first place or in the first instance.
Ṣé sì lè lọ lé? Àmọ́ last last á padà lọlé ṣàkóbá jẹ́ next wájú ọdún 10.
So agbo náà ti mọ̀ pé magistrate court ṣe refuse bail ẹ̀. Reason tí wọ́n dẹ̀ ti rí tó fi refuse bail ẹ̀, everybody wá ti mọ̀ sí, bóyá àwa lọ́ọ̀yà ń parọ́ ni o, wípé wọ́n ṣe mistake tó wà very grave tó dẹ̀ wà very sacrosanct òun ni Kóòtù fi refuse bail ẹ̀ ní magistrate court.
Ó dùn mí pé mi ò gbọ́.
So tó bá yẹ pé kò ṣe mistake ni, ṣebí kóòtù kan ló fún ní bail lẹ́nu? So èyí yìí ló fi ń buttress ọ̀rọ̀ wa, ló fi ń buttress point wa wípé ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ kìíní àná wípé wọ́n ṣe mistake ní magistrate court nínú bail application tán file, òun ní ìdí tí magistrate court fi refuse bail ẹ̀ lọ́jọ́ kìíní àná.
Buttress, buttress, àbí
Tó wáyé pé wọn ò ṣe mistake níbẹ̀, gẹ́gẹ́ bí wọn ò ṣe ṣe mistake níbi tí upper area court yìí Ó lẹ́yìn, so ó likely kó jẹ́ pé jọ́ yẹn náà wọ́n fún wọn ní bail.
Adúpẹ́, wọn ṣe mistake, adúpẹ́.
Lè jẹ́ pé bó ṣe jẹ́ wọ́n fún ní bail níbí báyìí lẹ́nu, kò bá kàn tiẹ̀ perfect bail ẹ̀, kò bá máa lọ lẹ́nu.
Bọ́lá pé mistake tán ti ṣe níbẹ̀ yẹn lọ́jọ́ kìíní àná òun ni pé ló fi jẹ́ pé bail tán fún lẹ́ni yìí náà gan, just like bíi pé ó máa ṣì wà ń bẹ̀ náà ni títí tí Ọlọ́run fi ní kó perfect bail tìbí àti tí ó fi lọ appeal against the ruling ní magistrate court in respect of the So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn.
Kò lè lọ́lẹ̀. wálẹ̀ tó ní sí Nigeria. You see? You see that country called Nigeria?
Lọ́ọ̀yà wa, Ọlọ́run jẹ́ àríyìn pé kálukú ọmọ wo pé ńgbà wọn ti grant ẹ̀ ní bail, ẹjọ́ tó tán ni?
Àìjọ ìtàn.
Àbí yóò máa gbalé wà àbí tó ti parí?
Ẹjọ́ ò tí tán. The essence of bail is just to secure a temporary freedom for the accused person to withstand and to prepare for his trial. That's the essence. Wípé ìdí pàtàkì tí ilé ẹjọ́ fi máa ń fún àwọn accused person ní bail náà, òun ni láti pé kí wọ́n lè bá a ní freedom, òmìnira ráńpẹ́ fúngbà díẹ̀ láti lè lọ múra, láti prepare, láti gbéradì fún trial, ìgbẹ́jọ́ wọn gangan, láti rojọ́, so that wọn ò ní lè, wọ́n lè máa wá láti ilé láti máa continue case wọn.
Láì fàdíyà.
Gẹ́gẹ́ bí ilé ẹjọ́, wọ́n máa ń béèrè kíní kan pé kí ni prayer wa, kí làdúrà.
Ilé ẹjọ́ ń béèrè prayer. You see, ilé ẹjọ́ ń béèrè prayer.
Ẹ̀yin, èmi ò ẹ̀yin náà lè dáhùn ìbéèrè yẹn.
Ẹ dákun,
Àwọn mùsùlùmí tó bá fẹ́, àwọn ni wọ́n sọ pé táwọn fẹ́ lélẹ̀. So
Mo like lọ́ọ̀yà yìí, ó dọ̀jì àárín yẹn.
Tó update kóòtù ní kálukú ti gbọ́ yẹn, wọ́n ti
Prayer wa mùsùlùmí. Mo like lọ́ọ̀yà yẹn, ó yà á dọ̀jì ẹ̀. Ó ní èmi, there are some things, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ìwé òfin ọ̀tọ̀.
Àní béèrè question ẹ̀, àní béèrè question.
Ẹ wo kọ́sì tó ń béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn, wo orí ẹ̀ pé sàdánkátà ẹ má, ó yà dọ̀jì ẹ̀ pé ẹ má kó bá mi o, ànóde. Kí ló dé? Kí ló dé tó báyìí? Ta lọ́lọ́run fàdíyà ni àbó pààyàn? Ẹ ti fún ẹjọ́ tó ṣẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán.
Eléyìí ṣẹ̀, tọ̀hún ṣẹ̀. Ẹ jẹ́ ká continue o, ká máa gbọ́ lọ o, because ẹ bá ń gbọ́ no long thing, wàhálà ó long gan. Ẹ gbọ́ tí wọ́n ń béèrè.
Ẹ káàárọ̀.
Tó máa lọ́lé, ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì ṣe máa wo abẹ́ comment section, ẹ máa rí.
So orúkọ mi Abọ́lájí.
Ọ̀hún ni ó kú sí. Abdulkadir Abọ́lájí.
Esquire. Mo jẹ́ agbẹjọ́rò Àfáà Òkútagídí.
Abdulkadir Kadiri Kadiri baba. I remember when I was a Muslim. Ṣé wú Abdulkadir?
Tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní jẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ní last week, tí ọ̀sẹ̀ tó kọjá tí a wá sí kóòtù, ilé ẹjọ́ adjourn fún ruling láti ka ruling wọn in respect of bail application Tani Olohun.
Ah, Ajọ́bàndírí.
So nígbà tí ó dẹ̀ di èní yìí tí kóòtù jókòó, lọ́ọ̀yà àwa, lọ́ọ̀yà tá a jẹ́ ti àfáà Òkútagídí, àwa la kọ́kọ́ announce appearance wa, tí ẹni tó lead wa jẹ́ YY Ajíbádé pẹ̀lú àwa mẹ́sàn-án.
Ọjọ́ 10.
Tó jẹ́ pé àpapọ̀ àwa lọ́ọ̀yà tá a appear fún complainant ní àjọ 10. Tí lẹ́yìn ìgbà náà ni
Àwọn 20 ní tẹ́lẹ̀ bẹ̀ tí mi mọ̀ nǹkan tó dé táwọn 10 tó kù wà.
Sí àwọn síta lọ́lọ́run, àwọn náà dìde.
Bí wọ́n lẹ́jọ́ mi tó important.
Wọn ní pé àwọn appear pẹ̀lú àwọn méjì kan múra tó fi àwọn mẹ́ta. Lẹ́yìn náà ni lọ́ọ̀yà àwa inform àwa lọ́ọ̀yà complainant, a inform ilé ẹjọ́ wípé tó second defendant tó jẹ́ bàbá Tèdè, wọn ò sí ní kóòtù.
Àwọn mẹ́ta.
Lọ́ọ̀yà àwọn náà ò sí ní kóòtù. A sì mọ reason tí wọn ò fi wà ní kóòtù, torí pé àìsí wọn ní kóòtù, àti rí kí wọ́n communicate pẹ̀lú anybody Wípé ìdí báyìí ló fà á tí àwọn ò ṣe sí ní kóòtù.
Ọlọ́run yọba tèdè. Báríkà ẹ òye.
Ìyẹn ni a sọ fún ilé ẹjọ́. But nígbà tí a sọ yẹn tán, a wá sọ fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kí wọ́n revoke bail bàbá Tèdè, torí pé ó jump bail, kò wá sí kóòtù ní èní yìí.
Lérè pé bàbá Tèdè ó padà farahàn ní ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni. Nígbà tí kóòtù ń ka ruling lọ ni bàbá Tèdè padà dé, láfítàgbà tí kóòtù tiẹ̀ ti already rule pé òun revoke bail bàbá Tèdè, tí kóòtù dẹ̀ ní pé kí kóòtù dẹ̀ issue bench warrant against bàbá Tèdè.
Ọlọ́run yọba Tèdè.
Ó dẹ̀ ní káwọn sureties ẹ̀ kí wọ́n show cause ní kóòtù reason tí bàbá Tèdè ò fi wà ní kóòtù. So after tí kóòtù give ruling that regards ni bàbá Tèdè wọlé àti lọ́ọ̀yà wọn. So after that ni kóòtù ń ka ruling wọn lọ.
A rí i pé ilé ẹjọ́ ti fún Tani Olohun ní bail pé kó máa tàbílẹ̀ wá sẹ́jọ́. Àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ǹjẹ́ ó jẹ́ ohun tí yóò ṣeé ṣe fún Tani Olohun?
Ah, nǹkan tó ń fi kò sí nǹkan tí ò ṣe ṣe.
Wọ́n tún béèrè pé tí ó lè ṣeé ṣe, tí ó lè rí.
bí Ẹni tí ó fẹ́ ṣe nǹkan, bó bá ṣe lágbára sí, tágbára ẹ̀ bá ká nǹkan tí ilé ẹjọ́ ní kó ṣe, ó lè ṣe é.
Tágbára bá ká ńkọ́?
Tí ò bá wá ká, àwọn lọ́ọ̀yà náà mọ nǹkan tó yẹ kán ṣe, lọ́ọ̀yà wọn. Ṣùgbọ́n ohun tèmi rí tó jẹ́ nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe, òun náà ni pé àkọ́kọ́, wọ́n ní kí wọ́n provide two sureties, reliable sureties, àwọn onídùúró méjì tí wọ́n ṣe fọkàn tán, tí wọ́n dẹ̀ jẹ́ pé owó tí wọ́n fi jẹ́ ìdúró onídùúró fún Ta lọ́lọ́run, òun jẹ́ mílíọ̀nù 5 fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn méjèèjì, wọ́n gbọ́dọ̀ show pé àwọn ní up to ₦5 million ní àkáǹtì wọn.
Five million l'account.
Wọ́n gbọ́dọ̀ provide evidence ẹ̀ ní o, bóyá statement of account wọn kọ àwọn ní tó ₦5 million each lákáǹtì wọn. Condition ẹlẹ́ẹ̀kejì tí ilé-ẹjọ́ tún fún wọn ní pé àwọn olùdúró yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́, léyìí tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin.
Ìlọrin.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ní pé ìkan láàárín àwọn olùdúró, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property, wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilẹ̀ àbí ilé, tí ilé àbí ilẹ̀ yẹn dẹ̀ ní ìwé C of O, tó ní ìwé ìjọba gangan nínú tí wọ́n fi nílọrin bí.
Nílọrin.
So òun ni ara òun ni condition ẹlẹ́ẹ̀kẹta.
Ó ti yé wa.
So condition ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n gbọ́dọ̀ wá jẹ́ pé wọ́n provide the community leader, tí ó jẹ́ community leader, either aláǹgbá, mọ́gàjì, àbí kó jẹ́ dáúdù, àbí baálẹ̀ tó jẹ́ pé ní Ìlọrin ni o, tí ò kọjá Ìlọrin.
Nílọrin.
Nínú àwọn surety yẹn ni
Ẹ wọ́n lè rí nínú àwọn surety yẹn, ìkan gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní landed, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property nínú wọn ni o. Ìkejì lè jẹ́ community leader. Ẹni tó ní landed property yẹn gan náà, ó lè jẹ́ òun náà ní community leader láàárín àwọn méjì. Yes, ó gbọ́dọ̀ jẹ́ pé community leader ó wà ní àárín wọn.
Community leader nílọrin.
Olórí agbègbè.
Nílọrin.
Ìletò, olórí ìletò kan, ó gbọ́dọ̀ jẹ́ láàárín àwọn surety tí yóò dúró fún.
Ẹlẹ́karùn-ún
Mẹ́rin náà kà ó pé ọ̀kan.
Ẹ̀hẹ́n, pé nínú bẹ́ẹ̀, nínú àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ show evidence pé wọ́n san owó orí déédéé fún ìjọba fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State, fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State.
Fún 7 years ago. Ìjọba Ìlọrin.
Ní ìwòye tí gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ǹjẹ́ rò wípé gbogbo nǹkan tán kà kalẹ̀ yìí, ó ṣeé ṣe fún Tani Olohun láti kúrò
Ó tún béèrè pé ṣó ṣeé ṣe fún.
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ó ní pé ó ṣeé ṣe fún Ta Ọlọ́run kó kò ní àhámọ́ tó bá fi lè meet up, tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe yìí.
Emefiele gan condition ẹ̀ tẹ́lẹ̀.
Ẹjọ́ tó wà ní májísírèètì, a rí wípé wọn ti fún ní bail tàbí kán gba onídùúró. Tó bá meet up pẹ̀lú gbogbo ẹ̀ lélẹ́yìí, tí ó ṣeé ṣe kán filẹ̀ kó máa lọ sí?
Ah, gẹ́gẹ́ bí òfin, kò ṣeé ṣe látara pé ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction, ṣe understand, and is a court of record, as contrary to táwọn míì sọ pé magistrate court is not a court of record kìíní kan kẹ́ni ẹ lọ wò fi dáadáa, is a court of record. So bó ṣe wà yẹn, níwọ̀n ìgbà tí wọ́n ti lè ní kán dá padà sí prison di on the 5 ilé ẹjọ́ magistrate court ti refuse bail ẹ̀, kò ní lè jáde even tó bá meet up pẹ̀lú bail condition ti upper area court until tí wọ́n bá lọ appeal against the ruling magistrate court, tí wọ́n bá padà wá fún ní bail, so ló tó
October 5. Bẹ́ẹ̀ ẹ sọ lẹ́ẹ̀kan pé tó bá ti rí condition yẹn.
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Orúkọ yín àti
So orúkọ mi ò yí padà, èmi ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsà Esquire.
Very briefly, you are speaking English. You are speaking in English for.
Assalamu alaikum wa rahmatullahi wa ta'ala wa barakatuh. Àbábọ̀ ráńpẹ́ láti kóòtù náà ni oníkálukú ti gbọ̀n pẹ̀lú àwọn condition oníranran tí wọ́n fún Ta lọ́lọ́run láti grant bail rẹ̀. Bí ó bá ti meet bail yẹn, Condition yẹn, so wọ́n jù lẹ̀, yóò máa lọlé. Kò jù báyìí náà lọ, àní rí jù báyìí náà lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní live direct, ẹ máa bá a love ẹ máa bá a share rẹ̀.
Wọ́n ní ká bá wọn ṣí àti ń bá wọn ṣí.
Islam òun ni ó borí, Alukurani òun ni ó sì lékè.
Ẹ bó kó lọ fún.
Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ah, kábíyèsí Ọlọ́run. Lọ́ọ̀yà, ẹjọ́ tó yọ Ọlọ́run, fídíò yìí lè dọ́dọ̀ yín. Ọlọ́mọ àyẹ̀ká rogun ẹjọ́, ọlọ́mọ àyẹ̀ká rogun wàhálà. Èmi láwọn questions kan tí mo fẹ́ béèrè, torí èèyàn máa ń kọ́ gbọ́n mọ́gbọ́n ni o. Ẹ jẹ́ àgbọ́ mi bí.
So after that, nǹkan tún ka ruling wọn lọ. A rí pé ẹjọ́
Àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ǹjẹ́ ó jẹ́ ohun tí yóò ṣeé ṣe fún Tani Olohun?
Nǹkan tó ń pè, kò sí nǹkan tí ò ṣe ṣe.
Torí èmi náà fẹ́ béèrè.
Bí ẹni tí ó fẹ́ ṣe nǹkan bá ṣe lágbára sí, lágbára ẹ̀ bá ká nǹkan tí ilé ẹjọ́ ní kó ṣe, ó lè ṣe é. Tó bá wá ká, àwọn lọ́ọ̀yà náà mọ nǹkan tó yẹ ká ṣe.
Ó dáa.
Ṣùgbọ́n tèmi rí tó jẹ́ nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe, òun náà ní pé àkọ́kọ́, wọ́n ní kí wọ́n provide two sureties, two sureties, àwọn onídùúró méjì tí wọ́n ṣe fọkàn tán, tí wọ́n dẹ̀ jẹ́ pé owó tí wọ́n fi jẹ́ ìdúró onídùúró fún Ta lọ́lọ́run wọ́n jẹ́ mílíọ̀nù 5.
5 million Ẹnì kọ̀ọ̀kan, ok.
kọ̀ọ̀kan.
Ìyẹn tiẹ̀ ṣe easy.
Show pé àwọn ní up to
5 million l'account.
Ní àkáǹtì.
Wọ́n lè rí businessman.
Wọ́n gbọ́dọ̀ provide evidence ẹ̀ ní o. Statement of account wọn
Ìyẹn tí ó máa ń happen bẹ́ẹ̀.
Lákàntì. Condition ẹlẹ́ẹ̀kejì tí ilé ẹjọ́ tún fún wọn ní pé àwọn olùdúró yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́, ní èyí tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin.
Ẹ̀hún, lọ́ọ̀yà Lọ́ọ̀yà wa, ẹni sọ máì sọlẹ̀ kẹta.
Kẹta níbẹ̀.
Irú èmi ń sìn, assume pé mo jẹ́ òyìnbó, bóyá ìlú òyìnbó náà bí mi sí, bóyá òyìnbó ni mí, tàbí Kútọ́nù náà bí mi sí, bóyá ọmọ Kútọ́nù ni mí, tí mi mọ ẹnìkankan nílọrin, tí n bá ṣe irú nǹkan tí Ta lọ́lọ́run ṣe yẹn, báwo mo ṣe fẹ́ rí ẹni? Ṣé kò sí ẹjọ́? Ṣé kò sí alternative? Ẹ bá mi pín fídíò yìí o, kó kan lọ́ọ̀yà yẹn lára. Mo fẹ́ béèrè ni o. Tí n bá jẹ́ ọmọ Kútọ́nù, àbí mo jẹ́ ọmọ Benin Republic, àbí mo jẹ́ ọmọ ìlú òyìnbó, mo wá ṣe ohun Ta lọ́lọ́run ṣe, wọ́n wá ní mo gbọ́dọ̀ wá èèyàn ṣọ́ tí mi gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé within the vicinity of the court nílọrin, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé Ìlọrin, tí mi ìdẹ̀lẹ́ni tó mi mẹ́ni kankan rí tó ń gbé Ìlọrin, mi ní èèyàn tó ń gbé Ìlọrin, èmi àtẹni tó ń gbé Ìlọrin ò sọ̀rọ̀, bóyá mi tiẹ̀ dé Ìlọrin rí, bóyá mi tiẹ̀ mọ̀ bí, I don't know. Lọ́ọ̀yà, ẹ má bínú sà, tàbí ẹ̀yin tẹ́ ń wò mí, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jẹ́ kí n rí ní comment section kí ni alternative tí èèyàn lè ṣe, because gbogbo wa kọ́ la máa léèyàn ní Ìlọrin o. Gbogbo wa pátápátá kọ́ la máa ní èèyàn ní Ìlọrin. So ẹni ẹ gbọ́dọ̀ even Emefiele pàápàá, wàhálà condition ẹ̀ ò tó báyìí. Ṣọ́ ń clear, ọmọ Yorùbá? Ṣọ́ ti ń clear? Ó ti ń yé yín? Wàhálà ó ti ń yé mi. Emefiele tó gbé cashless policy kalẹ̀ gan, condition ní ẹ̀fẹ́ kò fẹ́ má tó báyìí. Ó gbọ́dọ̀ jẹ́ Ìlọrin nìkan ní surety méjèèjì ti gbọ́dọ̀ wá. Ó ti ń yé èmi, tó bá ti yé ẹ̀yin, tí ó bá ti yé ẹ̀yin ọmọ Yorùbá o, ó ti ń yé èmi. Ẹ sọ̀rọ̀ sà.
Láàárín àwọn olùdúró, gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property, gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilẹ̀ àbí ilé, tí ilé àbí ilẹ̀ yẹn dẹ̀ ní ìwé C of O, ó ní ìwé ìjọba nínú tí wọ́n fi nílọrin bí.
Ẹlẹ́kẹta.
So òun ni ara òun ni condition ẹlẹ́ẹ̀kẹta.
Ẹni tí ò mọ̀yàn rárá nílọrin, ó dẹ̀ gbọ́dọ̀ ní ilé, ó gbọ́dọ̀ ní surety tó ní ilé, tó ní C of O, landed property, not just landed property with documents, C of O ní Ìlọrin gangan gangan gangan. Ẹ̀yin èèyàn mi, ṣó ti ń clear? Wàláì, ó ń clear díẹ̀ díẹ̀ báyìí. Ah, láì ṣe ọmọ science student, wàláì, ojú òde tì, ojú ti clear, everybody ti ń rí. Ah, mi mọ̀ bóyá ẹ̀yin rí bó ṣe ń lọ. Ó dàbí ẹni pé mi ti ń rí bó ṣe ń lọ báyìí. C of O ní Ìlọrin. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà, tí n bá wá léèyàn tó ní C of O nílọrin, tó ní landed property, tó ní C of O nílọrin, a máa ṣe process C of O fún ilẹ̀ gbàtí C of O yẹn bá wá jáde, àbí there is anything again téèyàn tún lè ṣe? Mò ń béèrè ní sà o. Ah, ó ṣe, ó yá, ẹ continue sà, ẹ continue.
Wọ́n gbọ́dọ̀ wá jẹ́ pé wọ́n provide community leader.
Community leader.
Tí ó jẹ́ community leader, leader aláǹgbá, mọ́gàjì àbí dáúdù àbí baálẹ̀ tó jẹ́ pé ní Ìlọrin ni o.
Nílọrin. So no leader, ẹ má bínú sà, so wọn lè ibi tí Tani Olohun ti wá ní abẹ́ ní Ìbàdàn yẹn, kò lè provide leader tó máa jẹ́ bíyá leader níbẹ̀, tàbí wọ́n sìn bí ọmọ Ghana ló ṣẹ̀ ń sìn, ó gbọ́dọ̀ provide leader tó yẹ pé nínú Ìlọrin yẹn gangan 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 leader yẹn ti gbọ́dọ̀ wá lára àwọn surety yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó ń kílẹ̀ ẹ̀? Ṣó ti ń kílẹ̀ ẹ̀? Ṣé ogun wa ti ń rí? So no leader, even Olúbàdàn tìlú Ìbàdàn, even Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, kò lè dúró fún Tani Olohun. Ẹni tó bá dúró fún Tani Olohun gbọ́dọ̀ jẹ́ inú Ìlọrin, ó ní C of O nínú Ìlọrin, landed property nínú Ìlọrin, kìíní kan property nínú Ìlọrin, everything. Ó gbọ́dọ̀ jẹ́ leader. Leader tàdé mọ bó ṣe ń lọ lábẹ́lẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ community leader bí aláǹgbá, kìíní kan gbúá, everything gbúá ní ìlú Ìlọrin, tàdé mọ tó ń lọ. Alright, ó ń yé wa, ẹ̀yin èèyàn mi, tó ń yé yín, tó ń clear? Ẹ sọ̀rọ̀ sà, bàbá mi.
Nínú àwọn surety yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní landed, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property.
Ẹ sọ yẹn lẹ́ẹ̀kan.
Ìkejì lè jẹ́ community leader.
Ok.
Ẹni tó ní landed property yẹn gan náà, ó lè jẹ́ òun náà ní community leader.
Nílùú Ìlọrin.
Láàárín àwọn méjì, yes, ó gbọ́dọ̀ jẹ́ pé community leader.
Nílùú Ìlọrin, landed property nílùú Ìlọrin, community leader nílùú Ìlọrin, ok.
Olórí agbègbè, olórí ìletò kan ó gbọ́dọ̀ jẹ́ láàárín àwọn surety.
Kábàáwẹ́ tó máa dúró fún nílọrin. Ṣe rí i pé àáfàá tó béèrè wípé tó máa lè meet up pẹ̀lú àwọn condition táwọn fún yìí tàbí tí adájọ́ fún yìí, ṣe pàfà yẹn mọ̀ nǹkan tó ń sọ, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, àbí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ni? Wàhálà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ọlọ́run ògún gbọ́, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ọmọ Yorùbá, ṣọ́ọ̀tì clear everything ní ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà bá, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó mú sàlù ìjọ̀nà Ìlọrin ni. Ìlú Ìlọrin kì í, ẹ jẹ́ agbá last one, kì í ṣe ìlú fìtínà bá, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìn síná tó sún bá àlùjọ̀nà Ìlọrin ni. Ìjòyòyò. Ẹ jẹ́ agbá last one káre.
Pé nínú àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ show evidence pé wọ́n san owó orí déédéé.
Tax.
Fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State.
Kwara State.
Fún ọdún 7.
No, fún ìjọba, okay, Kwara State lọ. Ṣe gbọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ó ní pé Ọlọ́run kó kò ní àhámọ́, tó bá fi lè meet up, tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n kà kalẹ̀ pé kí wọ́n ṣe yìí.
Àwọn náà mọ̀.
Ẹ̀wẹ̀, tó bá tẹ̀ wá ṣe gbogbo èyí tí wọ́n kà kalẹ̀ yìí.
Ṣe gbọ́? Àfáà yẹn tún tẹnu mọ́, wọ́n ń béèrè ìpè ṣe ṣúọ̀ ìpè ta lọ́lọ́run tó lè meet up. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń béèrè. Ah, ṣó easy kárẹ́ni tó máa dúró fún Ta lọ́lọ́run nílọrin? Bẹ́ẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀ ná. Ẹ̀fọn lè já bàálù. Ẹ̀fọn lè já bàálù. Ẹ̀fọn lè já bàálù, kò sí tí ò lè ṣẹlẹ̀. But so easy tá a rí báwo èèyàn ṣe ń rọ́ jáde fún Ta lọ́lọ́run, even lórí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ wo comment section nísìn, ẹ gbọ́ èpè ọ̀hún ní ọkù sí kò ní dé, tó bá kù kan ìkànnì, tó bá dọ̀la dọ̀la, tó bá kọ̀la kọ̀la. Wọ́n tẹ̀ tún pọ̀fọ̀, wọ́n ti fún condition, wọ́n ti fún ní bail. Ok, Ta lọ́lọ́run ó dà pé tóun ṣe yẹn ó ju ti Olúwo tèdè lọ.
Àṣàgbọ́n tó lúwo tẹ́lẹ̀ náà sọ. Ó dàbí tóun ṣe yẹn ojú ti yọ Ọ̀ṣun lọ. Ẹja àgbọ̀tán kí ká wá ṣàwàdà bóyá one minute ká round up ètò.
Gẹ́gẹ́ bí òfin, kò ṣeé ṣe látara pé ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction, you understand, and is a court of record. As contrary to táwọn míì sọ pé magistrate court is not a court of record, kẹ́ni ẹ lọ wò fún dáadáa, is a court of record. So bó ṣe wà yẹn, níwọ̀n ìgbà tí wọ́n ti ní kí wọ́n dá padà sí prison di on the 5.
On the 5 October 5.
Kò ní lè jáde ifun tó bá meet up pẹ̀lú bail condition.
Ẹ̀ẹ́, kò tún ní lè jáde.
Until tí wọ́n bá lọ appeal against lórí magistrate court, wọ́n bá padà wá fún ní bail, so ló tó free yẹn.
Ṣé ń gbọ́? Ó yá, ẹ sọ̀rọ̀, ó máa padà wá fún níbẹ̀.
Kò ṣeé ṣe.
Kò tún ṣeé ṣe.
Ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction. You understand? And is a court of record. As contrary to táwọn míì sọ pé magistrate court is not a court of record. Kẹ́ni ẹ lọ wò fún dáadáa.
Oh.
Is a court of record.
Ok, àwa tá a lọ school.
Níwọ̀n ìgbà tí wọ́n ti ní kí wọ́n dá padà sí prison di on the 5, ilé ẹjọ́
October 5 ṣó ń kílí ẹ̀.
Kò ní lè jáde ifun tó bá meet up pẹ̀lú bail condition ti upper area court. Tí wọ́n bá lọ appeal against lórí magistrate court, padà wá fún ní bail, so ló tó free yẹn yàn.
Hey.
So bí ó ṣe jẹ́ nìyẹn. So orúkọ mi ò yí padà, èmi ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsà.
Orúkọ lọ́ọ̀yà wa ò yí padà o. Lọ́ọ̀yà bàbá òkúta gidi, Abudulkadiri, lọ́ọ̀yà Abudulkadiri Adémọ́lá Àjàsà. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà bá fìtí. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjà. Ìlú tó jì sínú tó súnmọ́ àlùjọ̀nà Ìlọrin ni. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtí. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú tó sì síná tó súnmọ́ àlùjọ̀nà Ìlọrin ni. Ó láti gbọ́ yẹn, condition ta lọ́lọ́run nìyẹn. Ẹ pé ó gùn, condition yẹn ó gùn bàjẹ́. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ìwo show tá a ṣe lánàá, ẹ lọ wò ó. Táwọn Ìbàdàn warlord fi sọ̀rọ̀ kókó yà máa dogun ni o. Àwọn onífọmọ àwọn báyọ̀ ṣé yà máa di wàhálà nìkan release ta lọ́lọ́run. Kíní kan ké lánàá, ọmọ ké kíní kan lé ní tani mo pé kíní kan ló ṣe kíní kan ọmọ. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Yes, silence is golden. Sometimes we need to speak up. Gbogbo nǹkan kọ́ ni sùúrù ló ṣe dáadáa o. Gbogbo nǹkan kọ́ láriwo bàjẹ́. Ẹ wọ́n ti fún condition, ó kú bó ṣe máa meet up pẹ̀lú condition yẹn. Ṣó ti ń yé yín? Ó ń kílí ẹ̀. Ẹni tó ní sí ọ̀fọ̀, ẹni tó ti sanwó fún ìjọba, tax fún ìjọba Nàìjíríà, ìjọba Ìlọrin fún 7 years and no alternative o, because wọn ò sọ alternative ni òbí wọn lè sọ alternative lọ́la. Ta lọ Ọlọ́run wàá Ọlọ́run àkó ẹ̀yọ. But last last, you are an hero, Ajé Ògúngbọ́, for standing on your feet, for standing firm on your feet pé nǹkan tí mo fẹ́ lélẹ̀. Ta lọ Ọlọ́run, you are an hero, Ògúngbọ́. Mi ìmọ̀dọ́ tí yín o lọ́dọ̀ tèmi. Ta lọ Ọlọ́run, hero ni ẹ́. Ẹni tó ṣe bá ṣe dòwò pọ̀ ni ẹ́. Ẹni tó ṣe bá ṣe business ni ẹ́. Ẹni tí ò ní dáyàn ni ẹ́, torí ò dá ara ẹ̀. We can see you saying, "Eh, eh, this is what I want." I love a courageous man like you. You are so courageous. You are not kọ̀níkọ̀ní asọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́. Ah, àlọ́ Ọlọ́run, mo gbé fún ẹ tùá tùá kàṣà ẹ tùá lè. Ah, ẹni tó ṣe bá mulẹ̀ ní ẹ tí ò ní dání, ẹni tó ṣe bá ṣe business ní ẹ tí ò ní dání. Ìyàwó ẹ lucky àwọn ọmọ pé òun fẹ́ ẹ.
Àwọn ọmọ ẹ lucky páwọn ní ẹ ní bàbá. Èmi náà lucky pé mo mọ̀ ẹ́, Ta lọ́lọ́run. Even àwọn fans mi gan náà, àwọn lucky pé àwọn mọ̀ ẹ́. Ohun tí wọ́n ń pè ní akọni ní ilẹ̀ Yorùbá nìyẹn. You are one of our hero. You are one of our akọni. Most of my comment section, yóò lè gbà káwọn tiẹ̀ jẹ́ dẹ́. Tí àwọn ará Amẹ́ríkà tí wọ́n bá fight to the end, tí wọ́n sọ wọ́lẹ̀ ńjọ́ kínní àná, tí ẹ̀yìn adé bíbí ẹ wá gbé gbogbo yín lẹ̀ ń gba palliative lọ́wọ́ àwọn ẹlẹ́bọ l'Amẹ́ríkà. Wọ́n bá palliative ń sin àtàfà àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti pásítọ̀ àti oníṣẹ̀ṣe, gbogbo àlà ń gbowó palliative ní Amẹ́ríkà, ní London, ní China, ní gbogbo ẹ̀. Láfi Nàìjíríà wálẹ̀ lásàwá sí ìlú onílùú táwa ń gba palliative. Wọ́n Yorùbá mi ló ẹ fẹ́ sùn sókè yẹ ẹ̀sùn kiri yín ẹ̀sùn. Ta lọ́lọ́run is our hero. Ah, aláì kódà àpọ̀nlé òkúta lórúkọ tó bá ti dé Ta lọ́lọ́run. Ifá fi mí hàn, irúnmọlẹ̀ fi mí hàn, gbogbo ayé ló ti mọ̀ ẹ́ sí Ta lọ́lọ́run. Thank you, I love you jàre. I love you for watching my show. Ẹ fẹ́ sùn sókè yẹ ẹ̀sùn kiri yín, kí ẹ̀sùn kiri ẹ̀ ta yín. If you are watching me for the first time, I'm the one and lonely Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ tí ò pé méjì yìí, olóyè rẹpẹtẹ lóní. Tẹ subscribe button yẹn, notification button yẹn, rántí tẹ o. Kí lẹ máa tẹ̀ sí? Ẹ tẹ̀ sí all yẹn, máa personalize ẹ. Mo ṣe live show ni, mo record ni, mo ju fídíò lẹ anyhow anyhow, 3 seconds ẹ ti máa rí mi. Ẹ rántí tẹ notification button yín o. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ta ni Ta lọ́lọ́run? Adájọ́ má sí asọ̀rọ̀ máyẹ̀ tí wọ́n bá sọnù, wọ́n ní ká wá wọn ni lọ́wọ́ yín. Báwo lẹ èmi qualify Ta lọ́lọ́run as hero? Kí lẹ̀yin fi qualify Ta lọ́lọ́run? See you on next show. Ẹ ṣeun.